Nàìjíríà, kí ni mo ṣe? Wọ́n pọ̀ ń pa ọmọ mi, ìgbà tó pa tó wọn ò sí. Kí ni mo ṣe? Gbà mí lọ́wọ́ jòsí o, jòsí o, ẹ gbà.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ gbọ́ ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ. Ìyá Mohbad, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, bí wọ́n ṣe tí ì lọ sin Mohbad, ẹ̀yin ẹbí Mohbad náà lẹ fà á. Ìyẹn ìyá Mohbad, ìyàwó Mohbad, bàbá Mohbad, gbogbo yín pátápátá náà lẹ jẹ́ kí wọ́n tètè lọ sin Mohbad. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ remember, Mohbad wọ́n ti kọ́kọ́ sin o, wọ́n ti kọ́kọ́ sin tẹ́lẹ̀ o, wọ́n tún wú jáde, wọ́n tún wá gbé jáde. Látìgbà tí wọ́n ti gbé jáde láti inú ilẹ̀ yẹn, láti how many months ló ti wà níbi tí wọ́n gbé sí ẹ́? Láti how many months ni Mohbad ti wà níbi tí wọ́n gbé sí yẹn? Òun ni mo ṣe ń sọ wípé ìyá Mohbad tó ń sọ̀rọ̀ yìí, tó ń sọ wípé wọn ò tí ì lọ sin Mohbad, bí wọ́n ṣe tí ì lọ sin Mohbad, ó wà lọ́wọ́ ìwọ ìyá Mohbad. Ẹ mọ reason, ẹ̀yin èèyàn? Nítorí wípé bàbá Mohbad jáde, ó ní kí wọ́n lọ ṣe DNA fún Liam, ìyẹn ọmọ Mohbad, kán lè fi rí àrídájú wípé bóyá Mohbad ló ní ọmọ àbí kì í ṣòun ló lọ́mọ. Ṣùgbọ́n tá a bá wá ní ká wò ó, irú ọ̀rọ̀ tí bàbá Mohbad tó sọ yìí, ó yẹ kí ìyá Mohbad, ó yẹ kó support bàbá Mohbad. Ẹ mọ ìdí? Nítorí wípé ìyá Mohbad àti bàbá Mohbad, àwọn ló yẹ kán jọ ṣiṣẹ́ pọ̀. Àwọn ló yẹ kán máa sọ fún Wùmí wípé kó lọ ṣe DNA fún Liam, nítorí gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára. Kì í ṣe pé bóyá wọ́n ń doubt ẹ̀, kì í ṣe pé bóyá wọ́n ń doubt ẹ̀ wípé bóyá kì í ṣe Mohbad ló ní ọmọ, nítorí ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára, so that wọ́n á lè fi fọ ọmọ yẹn mọ́ nítorí ọ̀la, wọn ní máa pe ọmọ yẹn lọ́mọ àlè. Ẹ ti understand? Kí wá ló yẹ kí ìyá Mohbad ṣe? Ó yẹ kó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú bàbá Mohbad, kájọ káwọn àwọn méjèèjì ló yẹ kánjọ wá máa sọ fún Wùmí pé kó lọ ṣe, so that kán lè mú ẹnu ayé kò lára Liam. Àti wípé eléyìí tó jù gangan níbẹ̀ ó ní wípé ó yẹ kí ìyá Mohbad, ìyá tó bí Mohbad, ó yẹ kó rò wípé kò yẹ kí orí olórí kó jẹ iṣẹ́ Mohbad, gbogbo iṣẹ́ tí Mohbad ṣe sílẹ̀ kí àwọn ìkà kí wọ́n tó pa á, ṣó yẹ kí wọ́n wá kó fún orí olórí? Nǹkan tó yẹ kí ìyá Mohbad kó máa ró nínú ẹ̀ nìyẹn pé ṣó yẹ kán kó fún orí olórí. Ṣé ẹ ti understand? Because ẹ jẹ́ ká jọ wo gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára káàkiri, táwọn èèyàn ń pariwo wípé kì í ṣe Mohbad ló ní Liam. Wọ́n dẹ̀ ní ibi, wọ́n ní ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Mo fẹ́ kí nǹkan kan tó wá yé àwa èèyàn. Ìyá Mohbad àti bàbá Mohbad, wọ́n wẹ̀ wọ́n yán kọ́ìnkàn. Ṣe mọ̀ wípé nígbà tí Mohbad tó wà láyé, Mohbad àti Wùmí ni wọ́n jọ ń gbé, ọkọ àtìyàwó ni wọ́n, wọ́n bímọ fúnra wọn, ìyẹn Liam. Táwọn òbí wọn bá tiẹ̀ fẹ́ lọ kí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà máa lọ ń kí wọn, àbí? Nígbà tí Mohbad tó wá kú ń sìn ẹ́, a sọ pé Wùmí ló pa nítorí pé mi ò sí ńbẹ̀. Ṣe ti understand? Ṣùgbọ́n mí pé Wùmí ìyàwó ẹ̀ ni, ó gbọ́dọ̀ mọ ìwọlé ìjáde ẹ̀. Ó yẹ kí ìyá Mohbad àti bàbá Mohbad, nǹkan tí bàbá Mohbad ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ Wùmí, bẹ́ẹ̀ náà ló yẹ kí ìyá Mohbad kó náà máa ṣe, kánjọ máa béèrè pé báwo ló ṣe jẹ́. Nígbà tí gbogbo àwọn èèyàn dẹ̀ tí wọ́n, àwọn èèyàn ń pariwo, wọ́n ní kì í ṣe Mohbad ló lọ́mọ, kìíní kan kìíní kan. Ṣùgbọ́n àwa tá a jẹ́ ẹbí, a mọ̀ wípé Mohbad ló lọ́mọ. Ṣùgbọ́n láti fi fọ ọmọ yìí mọ́ nítorí ọjọ́ iwájú ọmọ yìí, kán má lọ pè lọ́mọ àlè, ìwọ náà lọ ṣe nǹkan tí wọ́n ní kó lọ ṣe, ìwọ náà lọ ṣe DNA yẹn. Nígbà tí bàbá Mohbad tóun náà dẹ̀ tó wá ń sọ wípé o gbọ́dọ̀ lọ ṣe, tó bá mọ̀ pé ìwọ náà o nífẹ̀ẹ́ Mohbad lóòótọ́, o fẹ́ kán tètè lọ, kán lọ sin Mohbad padà, nítorí pé wọ́n ti kọ́kọ́ sin tẹ́lẹ̀, wọ́n tún wú, tó o bá fẹ́ kí wọ́n tètè lọ sin Mohbad padà. Àwọn nǹkan tó yẹ kí ìyá Mohbad kó náà máa béèrè lọ́wọ́ Wùmí nìyẹn. Bí bàbá Mohbad bó náà ṣe ń béèrè lọ́wọ́ Wùmí, bẹ́ẹ̀ náà ló yẹ kí ìyá Mohbad kó náà máa béèrè lọ́wọ́ Wùmí. Kì í ṣe wípé bóyá wọ́n sọ wípé Wùmí ló pa Mohbad, ẹ ti understand mí, pé Wùmí àti Mohbad wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni, ó máa mọ a lot.
Ẹ ti understand? Tó bá jẹ́ wípé bí bàbá Mohbad bó ṣe ń ṣe náà níyà Mohbad ló náà ṣe ni, ó possible kí Wùmí kó ti lọ ṣe DNA yẹn fún Liam. Ẹ ti understand mí wípé bàbá Mohbad nìkan ló ń sọ̀rọ̀, ìyá Mohbad lọ pàdé àpò pọ̀ pẹ̀lú Wùmí. Báwo ni Wùmí ṣe fẹ́ ṣe nǹkan táwọn èèyàn ní kó ṣe? Tòótọ́, àwọn èèyàn kan ló bá Wùmí bí ọmọ yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti dórí ayélujára, ó ti lọ fà á. Òun ni mo ṣe ń sọ wípé ọ̀rọ̀ tí ìyá Mohbad tó ń sọ yìí wípé wọn ò tí ì lọ sin Mohbad, ọwọ́ ìyá Mohbad ló wà. Tó bá fẹ́ kí wọ́n lọ sin Mohbad ni, á ṣe nǹkan tí bàbá Mohbad tó sọ. Kí ló sọ? Wípé tí wọ́n bá ti lọ ṣe DNA fún Liam, tí wọ́n ti mọ̀ pé confam Mohbad ló lọ́mọ, wọ́n á lọ sin Mohbad. Kí wọ́n ló yẹ kí ìyá Mohbad ṣe tó bá yẹ pé true true pẹ̀lú ariwo tí ìyá Mohbad pa síta yìí? Á dẹ̀ bá Wùmí sọ̀rọ̀. Kì í ṣe pé bóyá ẹ̀yin family Mohbad ẹ̀ ń doubt Wùmí, ṣùgbọ́n mí pé ọ̀rọ̀ yẹn ti dé orí ayélujára, ó ti lọ fà. Àwọn family Mohbad náà ló ń disturb Mohbad tí wọ́n tí ì lọ fi sin Mohbad, nítorí pé tó bá jẹ́ wípé ìyá Mohbad ó dá wà lọ́tọ̀, ṣe ti understand, tó jẹ́ wípé irú ìgbésẹ̀ tí bàbá Mohbad tó náà gbé, bó ṣe ń béèrè lọ́wọ́ Wùmí làwọn náà jọ ń béèrè lọ́wọ́ Wùmí ni, kò bá make sense. Òun ni mo ṣe ń sọ fún ìyá Mohbad wípé ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ yìí láti lọ sin Mohbad, ó wà lọ́wọ́ wọn. Ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú bàbá Mohbad. Tó bá jẹ́ pé tòótọ́ ẹ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ́yìn lẹ bí ọmọ yín, tẹ́ ẹ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́, tó jẹ́ pé abiyamọ ní nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀yin ò wá ní listing, ẹ ní gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Ẹ wá bá Wùmí sọ̀rọ̀ pé kó lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn, kó lọ ṣe DNA yẹn, so that wọ́n á lè lọ sin Mohbad. Tòótọ́ náà, tá a bá ní ká wò ó, àwọn èèyàn kan ló máa máa control Wùmí wípé kó lọ ṣe DNA fún ọmọ ẹ̀, ṣe ti understand, nítorí wípé òun ló ní family ẹ̀. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ti rí báyìí, ọ̀rọ̀ tó bá ti dé orí ayélujára, ṣe ti understand, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti lọ fà láti wá fi fọ ọmọ yẹn mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí èní kọ́, nítorí ọ̀la ni, nítorí pé tó bá di ọ̀la, wọ́n á pe ọmọ yẹn lọ́mọ àlè. Ìyẹn ẹyọ kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé bàbá Mohbad sọ wípé tí wọ́n bá tó lọ ṣe DNA fún Liam, ìgbà yẹn lòun tó máa sọ wípé kí wọ́n lọ sin Mohbad. Ṣẹ́rí pẹ́lẹ́ẹ̀kejì nìyẹn. Tí ìyá Mohbad as abiyamọ tóun bá wá gbé ìgbésẹ̀ kó wá bá Wùmí sọ̀rọ̀ wípé kó lọ ṣe DNA yẹn so that wọ́n á lè lọ sin Mohbad. Òun ni mo yẹ sọ wípé bí Mohbad bó ṣe wà níbi tó wà yẹn, ó wà lọ́wọ́ ẹ̀yin ẹbí Mohbad. Ẹ gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ. Ó ní tí wọ́n bá ti lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn, tí wọ́n bá ti confirm pé Mohbad ló ní Liam, ó ní wọ́n á lọ sin Mohbad. Àbí wáyì tó wá jẹ́ wípé ìyá Mohbad ò lè advice Wùmí wípé kó lọ ṣe DNA yẹn fún Liam so that wọ́n á lè lọ sin Mohbad? Tó bá jẹ́ wípé tòótọ́ ìyá Mohbad, bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹni wọ́n pa ọmọ yín, nígbà tí wọ́n pa á tán, wọn ò lọ sin. Òun ni mo ṣe wá ń béèrè lọ́wọ́ yín láti lọ sin, agbára yẹn wà lọ́wọ́ yín. Ẹ̀yin ẹ má ro nǹkan táwọn èèyàn ń sọ káàkiri wípé ẹ kì í ṣe Mohbad ló lọ́mọ, kìnnìkan kìnnìkan. Ẹ̀yin ò wá torí nǹkan kan, nítorí kíni? Nítorí ọmọ Liam yẹn, ẹ fi fọ ọmọ yẹn mọ́. Nítorí kíni? Nítorí Mohbad yẹn, ẹ lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ so that tán bá ti lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, tí wọ́n ti mọ̀ wípé Mohbad ló lọ́mọ, ló bá tán, ohun tó rùn lẹ̀ ó ti tán nìyẹn, so that wọ́n á lè lọ sin Mohbad. Òun lèmi ṣe jáde nígbà tí mo gbọ́ fídíò yìí wípé gbogbo iṣẹ́ tó jù gan ó wà lọ́wọ́ ìyá Mohbad. Òun ni mo ṣe ń sọ fún ìyá Mohbad kó bá Wùmí sọ̀rọ̀ wípé kó lọ ṣe DNA yẹn. Ẹ̀yin family Mohbad, tẹ́ bá nífẹ̀ẹ́ Mohbad lóòótọ́, tó jẹ́ wípé ẹ fẹ́ kí wọ́n lọ sin Mohbad, ó yẹ kí ìyá Mohbad kó sọ fún Wùmí kó lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn, nítorí pé tán bá ti lè mọ̀ wípé Mohbad ló ní Liam, bàbá Mohbad á lè sọ wípé ó yá o, kí wọ́n lọ sin Mohbad.
Kí wá ló yẹ kí ìyá Mohbad ṣe as abiyamọ?